Ọjọ́ ayọ̀ àti ìdùnnú ni ó jẹ́ fún arábìnrin Deborah Dikeo tí ó jẹ́ opó tó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ ìyàwó ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn lásìkò tí ó ń tẹ́wọ́ gba ìrànwọ́ àkọ́kọ́ láti ọwọ́ ààrẹ pátá fún ẹgbẹ́ àwọn ìyàwó ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà lẹ́yìn ọdún kẹta tí ọkọ rẹ̀ ti lọ sí ibi iṣẹ́ tí kò sì padà wálé mọ́. Arábìnrin Dikeo ni ó wà láàrin àwọn 70 àwọn tí wọ́n jẹ àǹfààní yìí tí wọ́n gba ẹ̀rọ ìránṣọ, ẹ̀rọ ìlọta, deep freezer, àpótí tí wọ́n fi ń ṣe ojú lóge àti eléyìí tí wọ́n fi ń ṣe irun lóge lọ́wọ́ ààrẹ àpapọ̀ ti ẹgbẹ́ náà.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ibi tó dé Ọlọ́run ẹ̀mí mímọ́ ó yá bá gbé sókè, bàbá bá mi gbé sókè.
Nígbà tí ó ń bá àwọn tí wọ́n jẹ àǹfààní yìí sọ̀rọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ tó wà níkàlẹ̀, ààrẹ ẹgbẹ́ POWA ìyẹn ẹgbẹ́ ìyàwó ọlọ́pàá pátá nílẹ̀ Nàìjíríà, Díkínẹ́sì Elizabeth Ẹgbẹ́tókun ni ó tẹnumọ́ ìpinnu àjọ yìí láti máa rí sí ìgbélárugẹ ìgbé ayé àti ìrànwọ́ ètò ìrónilágbára ti ọrọ̀ ajé fún àwọn ọmọ ẹgbẹ́ náà káàkiri ilẹ̀ Nàìjíríà, tí ó sì rọ àwọn tí wọ́n jẹ àǹfààní yìí láti lò ó dáadáa fún ìgbélékè ayé wọn àti ti ẹbí wọn. Ṣáájú ni ìyàwó ọ̀gá àgbà àjọ ọlọ́pàá pátá ti darí ìrìn káàkiri àwọn agbègbè nílùú Abẹ́òkúta láti lè mú kí àwọn ọmọ ẹgbẹ́ náà wà ní ìlera pípé. Bẹ́ẹ̀ sì ni ó fẹsẹ̀ kan dé ilé àwọn ọlọ́pàá tí ó wà ní agbègbè Ìbàrà nílùú Abẹ́òkúta. Arábìnrin Ẹgbẹ́tókun yìí tún darí àwọn ìyàwó àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn láti ṣe ètò ìmọ́tótó ní bárẹ́kì ọlọ́pàá tó wà ní Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.